Eléyìí ò bójúmu. Ẹ wo ìyàwó ilé bó ṣe ń rìn dín mọ́kọ lọ́kọ ní patí, ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ ń bí o. Kété tí ó ṣẹlẹ̀ lọ́mọ rẹ̀ dé, nínú bí ọmọ yẹn ló ti ìyá rẹ̀ dànù, ló ti arákùnrin yẹn dànù. Inú bí wípé kí ni ìyá òun ṣe yìí tó ń fi ìdí tó fi ń rin ọkọ lọ́kọ. Ó ti arákùnrin dànù, ó gbéná parí. Ibi táyé dojúkọ rèé, bó tẹ̀ jẹ́ pé àwọn kan ní single mother ni, àwọn kan níyàwó lé, ṣùgbọ́n ṣe lè lẹ́tọ̀ọ́ kí ìbáà jẹ́ ìyàwó ilé, ìbáà jẹ́ single mother, ṣó lẹ́tọ̀ọ́ kó máa ṣe irú nǹkan báyìí lójú ọmọ kékeré? Ó ti gbàgbéra, bó ṣe mọ́ ṣe nù, ó ti gbàgbé ara ẹ̀, ó ti gbàgbé pé ọmọ òun wà ńbẹ̀. Ọmọ náà fò wá, ó sì tì wọ́n dànù nítorí wípé kò bójúmu lójú ọmọ kékeré. Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ sí ìyá yìí, ṣùgbọ́n ìyá yìí ò kọ́gbọ́n. Ọmọ yìí ó dà, ẹ mọ̀ jẹ́ ń sọ, mo fẹ́ kẹ́ ẹ wò ó tán, kẹ́ ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí ìyá yìí. Ó wà bó ṣe ń ṣẹlẹ̀ káàkiri nìyẹn o, àwọn baby mama, àwọn single mother káàkiri, ìyàwó ilé gan. Ṣùgbọ́n ẹ wo ohun tó ṣẹlẹ̀ náà ká tó fi kọ́gbọ́n. Ṣùgbọ́n nǹkan kan wá ṣẹlẹ̀ o tó jẹ́ kí àwọn èèyàn mọ̀ sọ̀rọ̀ sí ìyá yìí o. Ọmọ yìí ló ń sunkún lọ́ọ̀kan yìí tí ìyá ń fọwọ́ fàtẹ́gùn síra rẹ̀ pé kí ló dé tó ṣerú eléyìí lójú ọmọ rẹ̀. Ṣábíamọ rèé àbí abiagba? Ó sì ń jó lọ o. Ó dá ọgbọ́n wo lẹ́yìn rí kọ́ nínú kinní yìí o, ẹ̀yin èèyàn mi? Nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ní sí nǹkan kan ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bá sì wo around ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ náà, ẹ rí wípé ẹnìkan tára tì kò ju ọkùnrin yẹn lọ. Ọkùnrin ńlára tì torí ọkùnrin sọkùnrin lòun àti ọmọ yìí. Ìtumọ̀ tó ṣẹlẹ̀ ó sáré jọ yé wọn, ṣùgbọ́n gbogbo àwọn obìnrin yòókù, ẹ̀rín ni gbogbo wọn rín. Ìyá yìí náà sì rèé, ó tún bẹ̀rẹ̀ ẹjọ́, kò kà sí nǹkan kan. Damage ńlá ló jẹ́ fọmọ kékeré, nítorí wípé bóyá kò ní bàbá, bóyá bàbá rẹ̀ ti kúrò nílé, bóyá ó sì miss bàbá ẹ̀ lọ́wọ́, bóyá wọ́n ti fi bú rí pé ìyá rẹ̀ aṣẹ́wó ní school àbí nǹkan kan. Kí lẹ̀yin èèyàn mi rí sí o? Ṣé n tó bójúmu ni, àbí ṣọ́làjú náà rèé? Ṣé fashion náà rèé? Ṣé èèyàn játa náà rèé? Tatata tata ìta la wà. Ó fẹ́ kó bọ́mọ lọ́mọ, ọmọ yẹn ò ní gbàgbé láyé. Ìgbò àdá àjìnà ni lọ́kàn ọmọ yẹn. Ó dà, á kú mọ̀ sọ tiwa o, ṣùgbọ́n ẹ jẹ́ á wo eléyìí ká fi kọ́gbọ́n. Irú ìwọ òbí tàbí obìnrin tó bá ń ṣerú nǹkan báyìí, tọ́wọ́ ọmọ rẹ bọ́sọ̀ o, pàápàá jùlọ lójú ọmọ rẹ. Èèyàn ò kì í ṣe nǹkan àgbàlagbà lójú ọmọ èké. Kí sì sọkọ rẹ ló ń rìn dín mọ́ yìí? Kí ni ṣe ọ́? Kí ni ṣàwọn obìnrin ìsìn náà? Ìdí náà ni sá, ìdí náà ni. What do you bring to the table? Ìdí ni tàbọ́yàn. What do you have to bring to the table? Ìdí ni tàbọ́yàn. Wọ́n tiẹ̀ ti wá ń sọ ní ìsìn, wọ́n ní àwọn ò ní nǹkan kan táwọn ń mú bọ̀ sórí table. Kò kọ́gbọ́n mọ́, kò kọ́ career mọ́, kò sá ti nídìí, kò ti lọ́yàn. Ẹ gbọ́, ẹ̀yin ọkùnrin, ṣé ibi tí àwa náà bára wa dèrè ṣe ń tá a fẹ́ rè? Ẹ rí i pé ọ̀gbẹ́ni cameraman ni, ó gbé kámẹ́rà ọwọ́ rẹ̀ lẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ pé ó tètè yé, ó fi hàn lójú rẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ tán. Ó tètè yé ọmọ yẹn nítorí ọkùnrin sọ́kùnrin. Ṣùgbọ́n àwọn ọkùnrin náà fà á o. Bẹ́ẹ̀yàn kan bá ń gbowó ẹ̀yìn tẹ́ ń bú ẹni tó fún èèyàn náà ńkọ́? Bẹ́ẹ̀ bá ń bú àwọn obìnrin yìí náà, ebí ọkùnrin kan ní ń bá ṣe kí iṣẹ́ ìdédé iṣẹ́. Gbogbo ohun tá a bá ń tẹnu mọ́ yìí tí ń ba ilé jẹ́, tí ń ba ìdílé jẹ́, kì í ṣe ọwọ́ obìnrin nìkan ní ti ń wá. Bóbìnrin bá sì wà wò, ọ̀dọ̀ ọkùnrin kan, òun àtọkùnrin kan náà jọ sí wù, ọkùnrin kan ló ràn án lọ́wọ́. Bóbìnrin kan bá játa tó sì wà wù, tó kúrò nílé, tí ò gbọ́ràn sọ́kọ lẹ́nu, ọkùnrin kan ń ta náà ni ó ràn án lọ́wọ́ tí fi ń ṣìwà wù. Bọ́kùnrin náà bá sì kẹ́rù kúrò nílé, tó náà ṣìwà wù, tó dọmọ́lẹ̀, tó dàyàwó sí polobo, bóun náà ò bá jáde, obìnrin ni ó lọ́ọ́ bá ń ta. Ìdí ẹ̀ la ṣe ń sọ fún wa wípé bọ́ ọ bá mójú kúrò ń ta, tó ti yé ọ, òun ran èèyàn kan lọ́wọ́ láti tún ilé ẹ̀ ṣe ni. Sóyè a ẹ bá ń pín kó kalẹ̀ kó kakó. Ẹ mọ́ sí gbàgbé, ẹ follow page yìí, ẹ mọ́ ṣaláì bá ń pín o. Ẹ̀kọ́ gidi la fi kọ́ ń bẹ̀, pàápàá jùlọ fún àwọn ọmọ òde òní. Á fi rè pàdé o.